Alaikum. Salamu alaikum.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Náà mò ń gbọ́ yín. Ẹ sọ̀rọ̀.
Náà.
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Náà Ọlọ́run ní fi ilẹ̀ láéláé.
Àmì àmì àtẹ̀yìn náà.
Ẹ má bínú pa àṣà ń dáhùn ọmọ inú jù.
Mo kò sí nǹkan kan, iṣẹ́ Ọlọ́run náà là ń ṣe.
Ìyá wa tí wọ́n ń jí wa àti àwọn àpọ́nà àtúnṣẹ́ni ẹ̀bùn sáwọn náà.
Ok, Allahu Akbar.
Kí wọ́n bá wa kí àfa wa bẹ̀rẹ̀ tí wọ́n bá wa. Ẹ dákun torí ọjọ́ àti àsìkò.
Naam.
Ìmọ̀ràn àwọn lẹ́ni bọ́ màmá gáàsì.
Ok. Bisimilahi rahman rahim. Wa sallallahu ala man la nabiyya ba'da. Ní orúkọ Ọlọ́run, ìkí àti kẹ́kọ̀ọ́ máa bẹ́ẹ̀ tó lóore jù, òun náà ni Anabi wa Muhammad. Ìmọ̀ràn àkọ́kọ́, òun náà ni pé bí ẹ̀sìn Islam láti mú àtọ̀rọ̀ Ọlọ́run, torí kò sí ẹ̀sìn kan nínú gbogbo ẹ̀sìn tó pèpè lọ bí kí ẹ gbọ́lá fún mà tó ju ẹ̀sìn Islam lọ. Kò sẹ́sìn kan tó pọ́n ìmàlé tó ju ẹ̀sìn Islam lọ àti onímọ̀. Àyà Alukurani ńgbà tí Olúwa ọba aláàánú jùlọ tó béèrè lọ́wọ́ màláìka pé òun fẹ́ dẹ́dá kan sórí ilẹ̀, táwọn màláìka ní àtẹ́jẹ́ máa yufsidu fiya wa yasfiku dimaa wa nahnu nusabbihu. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní ẹ̀sà dá wọ́n dá nàbí Ádámà tán. Nígbà tí wọ́n dá tán tó, Ọlọ́run béèrè lọ́wọ́ wọn àmàláìka pé ẹ sọ kínní fún mi. Àmàláìka ò mọ àwọn nǹkan tó béèrè lọ́wọ́ wọn. Ó ní kí Ádámà sọ, Ádámà bá sọ gbogbo ẹ̀. Torí ìmọ̀ yìí lọ́lọ́run fi ní káwọn màláìka bí wọ́n ṣe jẹ́ ẹni mímọ́ tó, ó ní kí wọ́n forí balẹ̀ fún ànábì Ádámà. Eléyìí fi ń yé wa pé èèyàn gbọ́dọ̀ pọ́n onímọ̀ léèyàn gbọ́dọ̀ pọ́n afá rẹ̀ lé. Eléyìí gbọ́dọ̀ wá jẹ́ nàṣíhà fún gbogbo ọmọ Markaz tó yẹ pé ọ̀tá àfa àwọn ní bá ṣe ìtàn bú ní pasílẹ̀ àfa rẹ̀. Gbogbo àwọn tó ṣerú eléyìí wọn láti bọ̀ tán. Àṣetánì lẹ́xámpù àkọ́kọ́ tó ṣègbéraga sọ́gẹ́ ẹ̀, tó ṣègbéraga sí mà tí ọ̀pá mà lélẹ̀ ara Ádámà, tọ́lọ̀ ń fi ní pé ẹni ẹ̀kọ́ ni ọ́. Ẹni ẹ̀kọ́ tọ́lọ̀ ń pe àṣetánì níbi tí àjàpá àṣetánì olórí ibú ni ọmọ kéwú tó bá dẹ̀ ń tí ọ̀pá àfa rẹ̀ létí òsì dáadáa sáfa rẹ̀, ọmọ àṣetánì ni. Torí gbà tọ́lọ̀ tó sọ pé mo ní òfin balẹ̀ fárámọ̀ náà òfin jìnnà ní halaktahu mintini wa halaktani minar. Ah, Ọlọ́run ọ̀dà jáde kú onújọ mi, onífàǹfúrú ní ilà yóò mi bọ̀ àṣù eré ibú yìí dákun mọ́sá jẹ́ kó wọn ó ṣe é títí díjọ́ gbèndé àlùkìyámà ni. Ẹ wo àwọn ọmọ èṣù láàpẹ̀gbọ́ ọmọ tí ọba pọ́n àfa rẹ̀ lé. Àmọ́ ẹ̀xámpù tí mo fẹ́ mú wá, ṣé ń gbọ́ mi sà? Ṣé ń gbọ́ mi? Àwọn tó pọ́n àfa àwọn lébò nígbẹ̀yìn wọn ti rí ká mú látara Sheikh Tajul Mumin, àfa Sakaria, àfa ọmọdá, kí Ọlọ́run bá kọ́mọ́sá bá wa ṣe ibùdájúkọ wọn lóore. Ọ̀rẹ́ lọ́jẹ́ sí Sheikh Tajul Adabi. Ńgbà tó sì jọ rẹ̀ tí Sheikh Tajul Adabi padà kọ́ ní mímọ̀, ó dẹni tí ń tẹ̀lé tọ́gbà fún tó ó dà lífà rẹ̀. Sheikh Adamu wa jẹ́ kó yé wa níbi tíra àwọn pé ní mata Sheikh Tajul Adabi wàtáraka khalifatahu Zakariya ọmọdá wàtìlímísàwù Kamaladin fàhùnmá aladani mẹràtani shafafatani ẹni akasati alehima suratuhu alilmiya wa nafsiyatuhu asakọfiya. Tọ́ ẹwọ ẹ̀yìn àfa Tájù sẹ́rí àti àfa ake tọ́jú àbúrò rẹ̀ níbi pé wọ́n pọ́n màlẹ́ látara àfa Tájù. Ẹwọ ẹ̀yìn wọn. Ẹwọ ọba alágbàjì, ẹwọ ẹ̀yìn rẹ̀ bó ti ṣe ríṣẹ́ Yusuf Abuhaji, òun náà pọ́n àfa rẹ̀ lé ọ́ dálé kéwúlẹ̀. Ńgbà tó dálé kéwúlẹ̀, ó kọ́ òun lọ́sọ̀ọ́ lé kéwú náà, ó ní ẹ̀sọ́ ní madrasa Sumuratil Mumin. Ó kọ́ náà ń bẹ̀dọ̀ ní iyì kò díyì tààfà rẹ̀ kù, kò sì díyì òun náà kù. Bákan náà ká tún gbé lọ ọ̀dọ̀ bàbá wa Alhaji Àgbà Sheikh Muhammadu Kamaluddin Al-Adabi rahimahullah, òun náà pọ́n àfa rẹ̀ lé lìlìgáyà, ó ní Muhammad Kamaluddin Al-Adabi. Ẹ wò kò ju ọkọ mi fa látara pé ẹ wá wẹ̀yìn òun náà bó ti ṣe rí. Ẹjẹ́ kú mbẹ́ kátó lọ́dọ̀ tó tún pọ́n àfa rẹ̀ lé Sheikh Adam Abdullahi Al-Ilory, ọpọ́n àfẹ́sìn lé. Njọ́ tí àfa Musa ẹ̀sìn ṣèyàwó àlífẹ́ ẹ̀sìn tó ní 1979, Sheikh Adam ló CMC ní mọ́sálásí Aláùsá. Mo ní fọ́tò rẹ̀, wọ́n sì dúró ni. Ọpọ́n àfa rẹ̀ lé àfa Umaru Àgbàjì nígbà tá àfa Ìmáàmù Umaru Àgbàjì rọ ìmọ̀ ọmọ lọ́ọ̀ nígbà tí wọ́n darí Mẹ́kà, ó lè mìíràn àkọ́kọ́ ẹ̀ tó kọ́kọ́ fi máikrófóònù sí wáàsí níjọ́ tá àfa mi dé.
Makirifóònù ò sí nílẹ̀ yìí tẹ́lẹ̀, ó gbé makirifóònù wa láti Èkó ni láti fi wáàsí. Tọ́ ẹ̀wẹ̀ yìí Sheikh Adam bó ti ṣe rí. Tọ́ bákan náà kọ́ lọ́bẹ̀ àfa rẹ̀ Àdàmú Namaji ọpọ́n àfa Àdàmú Namaji lé àfa Àdàmú Namaji rán Sheikh Adam ń sẹ́ ní Abẹ́òkúta lọ́ba mi ra chicken wá, adìẹ sunsun. Bàbá wa lọ pẹ̀lú ogun àtàrí àwọn èèyàn fẹ́ gbà lọ́wọ́ bàbá bí àbá ṣe tó bàbá ò gbé fún àsáfà yẹn ń wò wọ́rọ̀ kankan. Bàbá wa gbèdé fún ọ wá jẹ tán wá gbá Sheikh Adam lọ́wọ́. Ó ní ya Adam aliyomu kọ̀dámtuka ala akranik. Bàbá ní 40 ọdún ló tó yé mi látara pípọ́n àfáàlì. Kí n má pèjúwe méjì sí wa, àfáà ń dá sàláàtì tí ọba kọjá láti ilé wọn sóde Sàrùmí, ọlá àfáà mínú Sàrùmí àfáà ń dá òní wọ bàtà. Ẹwọ̀ ẹ̀yà àfáà ń dá sàláàtì bó ṣe rí, ẹwọ́ tàwọn ọmọ rẹ̀. Àfáà Abdullahi Sàláàtì ó ní mo fara máa kọ́ máa àfáà mi fọ́ mi létí ju kí wọ́n lè mi mọ fọ́ máa àfáà mi létí lọ. Ẹ wá wọ ẹ̀yà àfáà Abdullahi Sàláàtì bó ti ṣe rí lónìí. Ẹwà àwọn ọmọ kìí kọ́rọ́ ọmọ kan tó jáde ní sanáwì tó fi kú. Ẹ wá wo gbogbo ń táwọn ọmọ yẹn, ẹ wo tí wọ́n dà lẹ́yìn rẹ̀. Bákan náà bàbá wo oníwàásí àgbáyé, mo gbọ́ nínú tàn Mọ́sálù Mosuk, ọmọ bàbá oníwàásí àgbáyé kan kú. Sheikh Kamali Ọ̀dẹ̀mọ̀ ẹ lọ pé Rahimi wá ajé Sheikh Abdulrahim dẹ̀ dọ́dọ̀ Sheikh Kamali dín ní afẹ́ràn ọ̀rọ̀ ṣe kó báyìí báyìí ni olóòtú ya kò wá yálé mọ́ gba Èkó lọ. Wọ́n wá wá Sheikh Rahimi wá sí ọ̀dọ̀ Sheikh Kamali pa wọ́n lẹ́ ń pè látẹ̀kan ni kọ́dọ̀ ọ̀fọ̀ báyìí sẹ̀ ló fi wá lẹ̀ lé ọlọ́tí lè kó ó sì sọ fún mi. Ẹ wo àpọ́nlé táwọn ìṣe fáfáà wọn tọ́ ẹni tó wá lóun ò ní sàpọ́nlé fáfáà rẹ̀ pé wọ́n máa balẹ̀ àfa àwọn jẹ́, wọ́n máa sọ̀rọ̀ tí ọ̀dà àwọn ọ̀tá àfa àwọn ló wọ́n máa tẹ̀lé káàkiri. Èmi ní àwọn súdẹ́ǹtì kan ó máa ń bú Sheikh Adamu ni ọ̀hún aláàlá sí nísìn Agége náà lọ́wọ́, wàláhì kò bẹ́ láyé kò bẹ́ lọ́run mọ̀ mọ́ báyìí. Ẹlẹ́ẹ̀kejì náà tóun náà túmọ̀túmọ̀ bẹ́ẹ̀, wàláhì òun náà lálàá sí lọ́wọ́. Ọmọ èké kan wà ń bẹ kéèyàn sábùkù fún ní mímọ́. Wọ́n wà ní haram ní nǹkan bí ọdún 3 sẹ́yìn báyìí. Wọ́n wá ń sọ̀rọ̀ Shehu Ibrahim Niass Al-Kaulai. Wọ́n ní wòlíì kìíní, wọ́n ní kìí ṣe wòlíì. Ọlọ́run ya fọ́tò rẹ̀, òun fi ọwọ́ gún lójú. Ọlá làṣekú ni nígbà tó wọn kú irin lógún lójú. Ọlá làṣekú ni irin sọ́dọ̀ òun fọwọ́ gún Shehu Ibrahim Niass lójú ni irin lógún lójú. Ọlá làṣekú ni kọ́dà àwọn ẹni rí ọ̀rá ìkírun síra. Ìsàn ẹ̀sìn Ìsìlámù lẹ̀sìn tó gbọ́lá fún mà, èèyàn dẹ̀ gbọ́dọ̀ pọ́n màlẹ́ wà lẹ́ ìyẹ́kú Ahmadu Sheuki ó ní kum lil muallimi wọ́n fi tẹ̀bùdíìlà káàdà muallimu an yakuna rasula. Ó ní arsalta bitawurati Musa murshidan wabna albatuli fa'allama injila wafajjarta yambu albayani Muhammadan wasakol adisa wanawala tensila. Ẹ̀wọ̀n kan bẹ́ẹ̀ wọ́n ní kum lil muallim, dìde fáfá rẹ bọ̀wọ̀ fún, gbé àpọ́nlé fáfá rẹ, torá àfá rẹ ti fẹ́ dà gẹ́gẹ́ bí òjíṣẹ́. Tí ó bá fẹ́ dà bí òjíṣẹ́, kí ló tọ́lọ̀ ní káwọn màláíkà ò fèrè balẹ̀ fún Ádámà nítorí mà. Ìsàn ọ̀nà ni àwọn tó ṣeré ni àwọn tó ṣàbúrú ni. Ẹ wà á rí ẹni tí ń bá ń ṣàbúrú náà. Àpèjúwe kan tí mo tó rí lẹ́lẹ́kẹta, ọmọ kan náà máa ṣe gírímọ̀nká iṣẹ́ àfa rẹ̀, àpìtàn búṣílẹ̀ àfa rẹ̀. Àdánwò tọ́lọ̀ wọn á ṣe fún tí ayé tí ìsìn dúníyà ti ń rí nìsín, gbogbo ohun tí ọba ká kọ́lá kọ́ máa wò ìkàkùkà ní ọkà kò lè kálá, kò ní rí láì kàkà ẹ̀rí ẹ̀rọ ń bẹ bó kọ́ wọ́n sì kọ́ lẹ̀ fún ni kò wá lè sọ lárúbá ayọ̀ kan nǹkan ń jẹ́ dámàlà ni. Bọ́ba rí lárúbá báyìí tí lárúbá bá ń bá sọ̀rọ̀ ẹ̀rín nìkan ní ọmọ rin àtọ̀rọ̀ tó tẹ̀lé àtọ̀rọ̀ tó kò ní wí kẹ́límà kan. Kìsì yìí dúníyà èmi rí pẹ́ sìn ayé nù kèémà o, àmọ́ àwọn ayé sẹ̀pá ayé ti ń mà nígbà tó pé kíní ń jáde síta ń wí síta, àmọ́ kò sí ní tí ó kà ìmọ̀ dárogún fún un. Ọ̀dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ bá lọ wo tíra Ta'limul Muta'allim, àfa rẹ̀ ọ̀pàdé ọmọ kéwù kan, tíra náà wọ́n ń lò Saudi o ni mo fi gbà fún tíra ìpá tíra òdodo ni. Ńgbà tó pàdé ọmọ kéwù náà, gbogbo yẹn wá bẹ̀ mí wo ńgbà tó rẹ̀ mi, ìwọ òsì wá kí ló dé? Ó lóun bí sí pẹ̀lú hídímà fáwọn òbí ìhun ni lóò fi wá wò mí tí gbogbo àwọn ọmọ kéwù wá wò mí. A ò ní rádùn mà ọ wà nù tíra Ta'limul Muta'allim, àfa Zarnuji ó lóun ní rí adùn mà. Àfa yẹn padà sóko ń padà ń lọ dáko ni ìmọ̀ òsì dárogún fún un. Tẹ́ ẹ bá ti rí ọmọ kéwù kan, ẹ máa rà pẹ̀rẹ̀ ń lára rẹ̀.
Bí wọ́n gbé Kùránì fún gbólóhùn ka Kùránì, yóò ṣe mistake. Bí wọ́n wọ̀ nǹkan fún kéwú tó wá lóun fi ń ṣe fáàrí yìí, Lárúbáwá lè dé olè bá Lárúbáwá kankan sọ̀rọ̀. Bọ́ ọba lọ́n lọlẹ̀ Lárúbáwá náà, ntọ́ ọba kà ń bẹ gbé e sórí péèjì rẹ kárí ìbò ṣe kà ká fi mọ̀ pé ọmọ ká. Ìsàn ẹ̀sìn bílálà àtàyè tọ́lọ̀ máa fi jẹ́ yẹn nù. Lẹ́yìn rẹ̀ kọ́ á tún ní lẹ́yìn tí ọba jáwọ́ mẹ́, torí Ọlọ́run ò forí jíyàn níbi kéèyàn ṣàbòsí. Ìwọ ṣe ń tí ọ̀dà sílẹ̀ àfa rẹ̀, ọwọ́ àrò pé dáadáa ọgbẹ̀rin wà láì dáadáa onígbẹ̀yìn rẹ̀. Òun pìtàn bú sílẹ̀ àfa rẹ̀, òun bá gbọ́ àwọn ọ̀tá àfa rẹ̀ ṣe. Ìwọ wá fẹ́ káwọn tó ń kó kí wọ́n máa tẹ̀lé àwọn ọ̀rẹ́ tiẹ̀ wà láì wọ́n ní tẹ̀lé lójú rẹ̀ náà ni ó ti lálà sí. Kìí ṣe pé kọ́ ìdá ni. Ẹ rí i pé amú àpèjúwe àwọn tó ṣe dáadáa wa, ẹ wọ̀rọ̀ wọn bó ti ṣe rí. Gbogbo àwọn àfa ńlẹ̀ yìí, ẹ wò bá àfa Alimi ṣe bá àwọn àfa nílẹ̀ yìí, ṣe bá pọ́nlé ìmọ̀ ní gbogbo àwọn àfa yẹn pọ́nlé pé eléyìí ní má jù wá lọ. Wọ́n sì ṣe ìtìláàkù alim, ṣebí Shehu Sọ́ọ́líhù ní jẹ́. Àmọ́ ká pọ́n màlẹ́ ní àǹtà alim, ìpọ́n ìmọ̀lẹ́ náà ni wàá jọba tó lóun ọ̀jọba, òun náà pọ́n màlẹ́ náà ni pé ah, mo ti fara mọ́mọ́ yìí, ọ̀dà mọ́mọ́ rẹ wá. Ẹ wá wo ọlá náà, it's going to 300 years lónìí látara ìpọ́nmọ̀lé táàfà Alimi pọ́nmọ̀lé àtàwọn ọmọ kéwú ẹ̀. Ẹ wá wo ntọ́dà ìmọ̀dọ́lá ọmọdé yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lórí ní ilẹ̀ ní Sokoto. Tó ti parí.